Alákòóso ọ̀run, ìwọ ni ológo jùlọ.
Oyigiyigi o, alágbàwí ẹ̀dá, alákòóso ọ̀run, ìwọ lológo jùlọ.
Oyigiyigi o, alágbàwí ẹ̀dá, alákòóso ọ̀run, ìwọ ni ológo jùlọ.
Oyigiyigi o, alágbàwí ẹ̀dá, alákòóso ọ̀run àtayé o, ìwọ máa lólógo jùlọ.
Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Kò sẹ́ni tá lè fi ṣàfiwé rẹ̀ o, ẹ tóbi. Kò sẹ́ni tá lè fi ṣàfiwé rẹ̀ o, ẹ tóbi. Olúwa.
Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàfiwé rẹ̀ o, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi Olúwa.
Olúwa ẹ dára, ẹ dára o, ẹ dára. Olúwa ẹ dára, ẹ dára o, ẹ dára. Kò sẹ́ni tá lè fi ṣàfiwé rẹ̀ o, ẹ dára. Kò sẹ́ni tá lè fi ṣàfiwé rẹ̀ o, ẹ dára. Olúwa.
Olúwa ẹ dára, ẹ dára o, ẹ dára. Olúwa ẹ dára, ẹ dára o, ẹ dára. Kò sẹ́ni tá a lè fi ṣàfiwé rẹ̀ o, ẹ dára. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ dára Olúwa.
Èmi ò mọ̀ wò, èmi ò tún wò, èmi ò wò yíká, ojú ọpẹ́ yẹ ọ́.
Èmi wo mo wò, èmi wo mo tún wò, èmi wo mo wò yíká, mo rí pé ọpẹ́ yẹ ọ́.
Èmi wo mo wò, èmi wo mo tún wò, èmi wo wò yíká, ojú ọpẹ́ yẹ ọ́.
Èmi wo mo wò, èmi wo mo tún wò, èmi wo mo wò yíká, mo rí pé ọpẹ́ yẹ ọ́.
Ó dára o, ó dára o, ó dára o, Ọlọ́run wa dára o.
Ó dára o, ó dára o, ó dára o, Ọlọ́run wa dára o.
Dára o, ó dára o, Ọlọ́run wa dára o.
Ó dára o, ó dára o, ó dára o, Ọlọ́run wa dára o.
I thank you, Lord, I thank you, Lord, I thank you, Lord, Jehovah Almighty. I thank you, Lord, I thank you, Lord, I thank you, Lord, Jehovah Almighty.
I thank you, Lord, I thank you, Lord, I thank you, Lord, Jehovah Almighty. I thank you, Lord, I thank you, Lord, I thank you, Lord, Jehovah Almighty.
Ògo rẹ̀ rèé o, sára rẹ̀ rèé. Ògo rẹ̀ rèé o, sára rẹ̀ rèé. Ọba tó bá jọba lọ́ba, sára rẹ̀ rèé. Ọba tó bá jọba lọ́ba, sára rẹ̀ rèé.
Ògo rẹ̀ rèé o, sára rẹ̀ rèé. Ògo rẹ̀ rèé o, sára rẹ̀ rèé. Ọba tó gbàjọba lẹ̀ ọba, sára rẹ̀ rèé. Ọba tó gbàjọba lẹ̀ ọba, sára rẹ̀ rèé.
Olúwa ṣeun o, Olúwa ṣeun o, mo dé ọkọ̀ bàbá. Olúwa ẹ ṣé, mo dé ọkọ̀ bàbá. Olúwa ẹ ṣé.
Olúwa ṣeun o, Olúwa ṣeun o, mo gbé ọ̀gá o bàbá. Olúwa ẹ ṣé, mo gbé ọ̀gá o bàbá. Olúwa ẹ ṣé.
Olúwa ṣeun o, Olúwa ṣeun o, mo dé ọkọ̀ bàbá. Olúwa ẹ ṣé, mo dé ọkọ̀ bàbá. Olúwa ẹ ṣé.
Olúwa ṣeun o, Olúwa ṣeun o, mo gbé ọ̀gá o bàbá. Olúwa ẹ ṣé, mo gbé ọ̀gá o bàbá. Olúwa ẹ ṣé.
Àná mi sọ̀rọ̀, ẹ ṣé o, òní mi sọ̀rọ̀, ẹ ṣé o, ọ̀la mi á sọ̀rọ̀, ẹ ṣé o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣé o.
Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o. Àná mi sọ̀rọ̀ ògo, ẹ ṣeun o, òní mi sọ̀rọ̀ ògo, ẹ ṣeun o. Ọ̀la mi á sọ̀rọ̀ ògo, ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o.
Ògo, ògo, ẹ̀yin bàbá o.
Ògo, ògo, ẹ̀yin bàbá.
Ògo, ògo, ẹ̀yin bàbá o.
Ògo, ògo, ẹ̀yin bàbá.
Èmi dúpẹ́, mo forí balẹ̀, mo yìn bàbá.
Èmi dúpẹ́, mo forí balẹ̀, mo yìn bàbá.
Bàbá bọ́pẹ́ mi wá ó wà láàyè. Bàbá bọ́pẹ́ mi Ó wà láyé o. Ògo mi kò lè yìn ọ́ o. Ògo mi kò lè yìn ọ́ o. Bàbá.
Bàbá gbọ́pẹ́ mi gbà mo wà láyé. Bàbá gbọ́pẹ́ mi gbà mo wà láyé o. Ògo mi kò lè yìn ọ́ o. Ògo mi kò lè yìn ọ́ o. Bàbá. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìwọ nìkan lèmi yìn, lèmi gbéga. Ìwọ nìkan lèmi sì tún mọ̀ yìn, tún mọ̀ gbéga. Nítorí pé oore rẹ láyé mi kò lákàwé. Ìbámọ́ṣe rẹ, èmi ibo ni bá wà? Ìbámọ́ṣe rẹ, kí ni èmi bá ṣe? Ọpẹ́lọpẹ́ rẹ ni mo fi wà láyé tí mo fi wà láyé. Bàbá, gbọ́pẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ìwọ lèmi yìn, ìwọ lèmi gbéga, ìwọ lèmi fọpẹ́ ìyìn àtògo fún. Àní ìwọ lèmi yóò mọ yìn, lèmi yóò sì mọ gbéga, lèmi yóò mọ fọpẹ́ ìyìn àtògo fún nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní gbogbo ọ̀nà mi, nínú ìrìn àjò mi gbogbo, fún títóbi àti agbára rẹ. Nítorí pé ìwọ lọ́ba tó ń jẹ́ agbára àṣà àti òde àti ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn fún mi. Ìwọ lọ́ba tí kò já mi kulẹ̀, tí kò fi mi sílẹ̀ nígbà kankan. Ìwọ lọ́ba tó mú mi wà láyé, tó mú mi wà láyé, tó tún mú mi wà lálàáfíà ara. Ìwọ lọ́ba tó ń ṣètọ́jú mi, tó ń ràn mí lọ́wọ́, tó ń jẹ́ agbára fún mi nígbà gbogbo. Ìwọ Ọlọ́run olùwòsàn tòótọ́, ìtọ́ni fún mi ní ìwòsàn tó péye, tó kójú òṣùwọ̀n. Ògo ni forúkọ rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Èmi yìn ọ́, èmi gbórúkọ rẹ ga, nítorí pé kí ni ẹni tó wà nípò òkú ò lè yìn ọ́. Gẹ́gẹ́ bí àsìkò wípé òkú kò lè yìn ọ́, alààyè nìkan ló lè mọ yìn ọ́. Nítorí pé ó ṣe mí lálàyé ọkàn àní láti mọ òròyìn títóbi àtagbára rẹ, gẹ́gẹ́ bá ṣe fìdí rẹ̀ múlẹ̀ nínú ìwé mímọ́ wípé àìdè mi ò ní kú kíkú kan bí kò ṣe pé àní kébí kò ṣe yíyẹ kébì lè mọ òròyìn títóbi àtagbára rẹ. Mo mọ̀ sọ wípé o ṣe o, èyí fún dídá sí tí wọ́n dá mi sí, èyí fún káyé tí wọ́n kà mí yẹ, àní láti lè mọ òròyìn títóbi àtagbára rẹ, láti mọ sọ nípa ìfẹ́ àti wà láàyè rẹ, láti mọ gbórúkọ rẹ ga, láti lè mọ yìn ọ́ nígbà gbogbo. Ògo ní forúkọ rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Ògo ní forúkọ rẹ, Ọlọ́run àtóbi jù. Ògo ní forúkọ rẹ, ẹlẹ́rù ní èmi ní àdé mi lọ́sẹ̀ mọ́ dá gbogbo padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣé, mo sọ wípé o ṣé o, mo sọ wípé o ṣé o, mo sọ wípé o ṣé o, mo sọ wípé o ṣé títí èmi ọmọ yìí mọ̀ forúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. Ká tó wọnú ọ̀rọ̀ Ọlọ́run lọ, a ti súnmọ́ 15 oṣù, èyí tí ń ṣe ìyìn ọjọ́ kan láàrin oṣù. So ẹ jẹ́ ká múra sílẹ̀. Ẹ jẹ́ ká múra sílẹ̀ láti kọrin, láti yin Ọlọ́run lógo, láti gbé Ọlọ́run ga. Ẹ jẹ́ ká múra sílẹ̀ láti jó, láti fayọ̀ wa hàn níwájú Ọlọ́run. Ẹ jẹ́ ká múra sílẹ̀ láti fi ẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run, ẹni tó ń ṣe bẹbẹ nínú ayé wa nígbà gbogbo. Oore tó ń ṣe nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa ọ̀pọ̀ gidi gan. So ọjọ́ ìsinmi ló bọ́ sí, èyí tó túmọ̀ sí wípé kó tó di pé a máa gba church lọ, a kọ́kọ́ yin Ọlọ́run lógo náà. So lóòótọ́ àwọn ọjọ́ ìsinmi a kì í ṣe sọ, mo ti sọ fún wa wípé gbogbo ọjọ́ ìsinmi tó bá ti bọ́ sí 15 oṣù, kò sí àní-àní tàbí ṣùgbọ́n, a kọ́kọ́ yin Ọlọ́run lógo náà. A kọ́ dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run náà, kó rí pé a padà lọ sí ilé ìjọsìn láti lọ mọ tẹ̀síwájú nínú àwọn prógámù tí ọkàn. Èyí tó túmọ̀ sí pé àwọn ọjọ́ yẹn, Sunday tó bá ti bọ́ sí àwọn ọjọ́ yẹn báyìí, àwọn prógámù church yẹn yóò mọ ṣe sùúrù díẹ̀. So Ọlọ́run yóò sì mọ gbà fún wa. So a lọ kà nínú Bíbélì ọ̀rọ̀ Ọlọ́run tí mo gbà wípé kó tó dijọ́ yẹn, ẹ̀rí wa yóò ti tayọ ju gbogbo tá à ń sọ yìí lọ. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Nínú ìwé Matthew orí 20, ẹsẹ̀ 30 dé 34. Matthew 20, ẹsẹ̀ 30 dé 34, òun la ti ń ka ọ̀rọ̀ Ọlọ́run. Mo bẹ̀rẹ̀ sí ní ka ọ̀rọ̀ Ọlọ́run. Sì kíyèsí, àwọn ọkùnrin afọ́jú méjì jókòó létí ọ̀nà. Nígbà tí wọ́n gbọ́ pé Jésù rékọjá, wọ́n kígbe sókè wípé, Olúwa, ìwọ ọmọ Dáfídì, Ṣàánú fún wa. Àwọn ènìyàn sì bá wọn wí, nítorí kí wọ́n kí ó lè lọ, nítorí kí wọ́n bá lè pa ẹnu wọn mọ́. Ṣùgbọ́n wọ́n kígbe jù bẹ́ẹ̀ lọ wípé, Olúwa, ìwọ ọmọ Dáfídì, ṣàánú fún wa. Jésù sì dẹ́sẹ̀ dúró, ó pè wọ́n, ó sì wípé, kí ni ẹ̀yin fẹ́ kí èmi kí ó ṣe fún yín? Wọ́n wí fún pé, Olúwa, kí ojú wa kí ó lè là. Bẹ́ẹ̀ ni Jésù ṣàánú fún wọn, ó sì fi ọwọ́ tọ́ wọn ní ojú. Lọ́gán ojú wọn sì là, wọ́n sì ń tọ̀ lẹ́yìn. Amen. Lónìí tá a bá wo ẹsẹ̀ Bíbélì tá a kà yìí, ohun àkọ́kọ́ tó ṣe pàtàkì tí mo fẹ́ kí Ọlọ́run fẹ́ kí èmi àti yín ká mọ̀, ká dìmú, ká sì ṣiṣẹ́ lórí gidi gan lọ́pọ̀lọpọ̀, òun ni wípé kí ni kí ẹnì kọ̀ọ̀kan wa kó má ṣe gba ohunkóhun kan láàyè láti kóbá àbí láti di lọ́wọ́ àbí láti dè lọ́nà kó má bàa láti ṣubú kò níwájú Ọlọ́run. Lọ́nà wo? Bí ìwọ ṣe ń jàjà láti lè bá láti gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti ògo rẹ padà, àwọn ìjọba òkùnkùn Sátánì àti àwọn ègún èpè, àwọn náà ṣetán àti já láti dá láti fàyè sílẹ̀ pé kó gba ẹ̀tọ́ rẹ padà. Yẹn pé àwọn náà ń jàjà wípé kò sí tọ́jọ́ wípé ò ní rí ẹ̀tọ́ rẹ gbà padà, ò ní rí ògo rẹ gbà padà. Bẹ́ẹ̀ ni wọ́n ń jàjà wípé kí ni èmi náà èní rí tèmi náà gbà padà. Yẹn pé wọn ò ṣetán láti yọ̀ǹda ògo àwọn ọmọ Ọlọ́run fún wọn. Kò sí ẹnikẹ́ni tí wọn bá pò. Ọ̀rọ̀ wípé pásítọ̀ ni mí, rẹ́fẹ̀ ni mí, olùkọ́ ni mí, àní ọmọ ìjọ ni mí, àbí wo dàda ni, àbí wo ni mọ́mù kankan, kò sí gbogbo eléyìí tó kàn wọ́n pẹ̀lú gbogbo eléyìí. Títí wọ́n ní wípé kí ni àníṣe ẹni tó àwọn òṣìṣẹ́ àti yọ̀ǹda ògo àwọn ológo fún wọn. Àyàfi kìkìdá àwọn tí wọ́n bá jẹ́ àwọn tí ń bẹ ní abẹ́ àwọn nìkan. Àwọn tí ń bẹ lábẹ́ wọn gangan tó bá jẹ́ wípé wọ́n tún jẹ́ àwọn tí wọ́n tún ṣe kí ni, tí wọ́n tún ṣe ohun tí wọ́n fẹ́ ni. Èyí tó bá tún ṣe ohun tí wọ́n fẹ́ gan, wọn òṣìṣẹ́ àti yọ̀ǹda ògo rẹ̀ fún. Ètò túmọ̀ sí wípé àwọn eléyìí àwọn ọ̀dàjú pátápátá yanyan tí kò sí àánú pàápàá lọ́dọ̀ wọn ni wọ́n ṣe. Kí ni ohun tọ́lọ́ wá fẹ́ kí èmi àti ẹ̀ka mọ̀ nípa yìí pé kí á mọ̀ kíyèsára, kí ohunkóhun kan kó má bàa ṣe dí wa lọ́wọ́ láti lè jàjà yege, láti lè gba ẹ̀tọ́ wa padà, láti lè gba ògo wa padà, láti lè gba ìpè wa padà. Ìyẹn ẹnì kọ̀ọ̀kan wa. Ìyẹn fún wọn tó mọ̀ pé ológo ni ọ́, o sì fẹ́ rí ògo lò láyé. Ìwọ tó mọ̀ pé àní lóòótọ́ àti lódodo o ti ṣetán láti lo ògo rẹ, o sì fẹ́ gbà padà. Ohun àkọ́kọ́ òun náà lè má ṣe fààyè gba ohun gbogbo tí ń jẹ́ ìjà láàyè lábẹ́ bó ti wù kó kéré mọ́tò. Tí ẹnìkan bá gbé ìjà wá fún ọ, ṣe bẹ́ẹ̀ ni pé ó ṣìlẹ̀, sọ fún wípé kí ni kó tẹ̀síwájú láti wọ ẹni tó bá fẹ́ bájà. Tó bá sọ pé dandan gbọ̀n òun fẹ́ bá ọjà, jẹ́ kó di mímọ̀ fún wípé kí ni kó padà wá lẹ́yìn 500 ọdún, wọn náà ó ti múra tán, ó ti ṣe tán. Òun so tó bá sì ṣe tán náà, ẹ pé yóò tún padà lẹ́yìn 500 ọdún mìíràn. Ìjọ yẹ pé kí ni wọn ló ti ṣe tán láti pé kẹjọ jà. Tó bá tó wà ní òun lè ṣe sùúrù, ó sọ àṣọ jẹ́ kó dímọ̀ fún pé kò ṣe tá àtijọ́ ni pé ọ̀lẹ ní í ṣe. Ìwọ èyí sọ̀lẹ̀, nítorí pé ìwọ èyí sọ̀lẹ̀ ló fi fún ní 500 ọdún méjì ọ̀tọ̀ọ̀tọ̀ wípé kí ni kò fi lọ múra. Ṣùgbọ́n torí pé ọjọ́ ọ̀lẹ lọ́fà tó ń sọ pé òun lè dóde 500 ọdún yẹn. Bẹ́ẹ̀ náà ni mọ̀ sí fi àyè gba ìbínú. Tá bá wo àwọn ọkùnrin méjèèjì àwọn afọ́jú aṣọ yìí, ẹ gbọ́, wọ́n sọ pé àwọn ọkùnrin afọ́jú méjì jókòó létí ọ̀nà. Nígbà tí wọ́n gbọ́ pé Jésù ń rí kọjá lọ, wọ́n kígbe sókè wípé, Olúwa, ìwọ ọmọ Dáfídì, ṣàánú fún wa. Àwọn ènìyàn sì bá wọn wí nítorí kí wọn kí ó lè pa ẹnu wọn mọ́. Àwọn èèyàn tí wọ́n bá wọn wí yìí, ọ̀nà wo ni wọ́n gbà fi bá wọn náà wí? Wọ́n bá wọn wí lọ́nà tí wọ́n jẹ́ pé kí ni kí àwọn ènìyàn kí wọ́n má lè sọ̀rọ̀, kí wọ́n má lè ké pe Jésù Kristi fún ìgbàlà ayé wọn, láti lè gba ẹ̀tọ́ wọn padà, láti lè gba ògo wọn padà. Nítorí pé kí ni ojú wọn tí wọ́n fẹ́ kọ́ là yẹn, tí ojú wọn bá fi lè là, wọ́n ti dẹni tó lógo. Ìyẹn ni pé àwọn ibi tí wọn ò lè dé tẹ́lẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní dé ibẹ̀, wọ́n tún máa kọjá ibẹ̀. Gbogbo ibi tí wọn lè rìn sí, wọ́n bẹ̀rẹ̀ sí rìn sí síbẹ̀. Tí wọ́n bá ti di wípé wọ́n rìn sí gbogbo tó wù wọ́n, Ó túmọ̀ sí pé gbogbo ibi tí ẹ̀tọ́ wọn bá wà, wọ́n ní àǹfààní àti lọ gba ẹ̀tọ́ wọn padà kó lọ́wọ́ gbogbo àwọn tí ẹ̀tọ́ wọn bá wà. So wọ́n wá pa wọn lẹ́nu mọ́. Ìwọ náà, ọ̀nà wo ni wọ́n bá ń pa àwọn náà lẹ́nu mọ́? Má jẹ́ kí wọ́n fi ìdúnkokò, ìhalẹ̀ àti ìkóniláyàjẹ pa ọ́ lẹ́nu mọ́ láti lè ké, láti lè faraya, láti lè yarí, láti lè sọ fún Ọlọ́run wípé kí ni ó yá, ró mi ní agbára, gbé mi wọnú òjijì kí n lè gba ẹ̀tọ́ àti ògo àti ìpín mi padà lọ́wọ́ ẹnikẹ́ni yòówù tí ọba wa. Amen. A rí pé àwọn wọ̀nyí wọn ò gbà bí wọ́n ṣe pariwo mọ́ wọn, bí wọ́n ṣe ń ké mọ́ wọn tó wípé kí wọ́n panu mọ́ tó, àwọn tó ń gbé ohùn sókè sí jù bẹ́ẹ̀ lọ ni láti ké pe Jésù Kristi ọmọ Dáfídì ìpè kó ṣàánú fún wọn. Wọn ò rí tàwọn yẹn rò pẹ́ẹ́pẹ́. Àwọn tí sọ pé kí wọ́n panu mọ́ yẹn, àwọn tí ń dẹ́rù, àwọn tí ń dúnkòkò mọ́ wọn pé ẹ panu yín mọ́, tẹ́ ẹ bá panu yín mọ́, á fọ́ yín lẹ́nu, á lù yín mọ́lẹ̀, ẹ mọ̀ fi títí yín dí wa lọ́wọ́. Wọn ò rí tí wọn ò dá wọn lóhùn wá, wọn ò sì rí tí wọn rò. Yẹn ni pé kí ni wọn ò tiẹ̀ ṣe táti dá wọn débi wọ́n sọ pé àwọn bá wọn bínú, débi pé àwọn bá wọn jà. So jí sọ fún mi, tọ́lọ̀ sọ fún mi àti ẹni wípé kí ni láti gbé ìtọ́ rẹ padà, láti gbé ògo rẹ padà, láti gba ìpín rẹ padà, láti jẹni tí yó bẹ̀rẹ̀ sí fò nínú ògo, yó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ nínú ògo, yó bẹ̀rẹ̀ sí fò níbi gíga, yó bẹ̀rẹ̀ sí fò níbi gíga. Ọ̀nà kan ṣoṣo náà ni mọ jẹ mọ yàgò fún gbogbo tí ń ṣe ìbínú, yàgò fún gbogbo tí ń ṣe ìjà, yàgò fún gbogbo tí ń ṣe àwọn nǹkan tí ó lè mọ tó jẹ́ bí wàhálà àti àríyànjiyàn. Má bẹ́ẹ̀ nìkankan jiyàn, má bẹ́ẹ̀ nìkankan jà, má bẹ́ẹ̀ nìkankan bínú. Tí a bá gbé bínú wá, sọ fún ẹni tí ń gbé bínú wá pé kó tẹ̀síwájú. Tó bá ṣe ṣe tẹ̀ mọ́ dànù pẹpẹ gẹ́gẹ́ bí àwọn afọ́jú wọn ṣe ṣe, ẹni pé wọn ò dá wọn lóhùn pàápàá, ṣùgbọ́n àwọn tí kìíní wọ́n tẹjú mọ́, wọ́n ń tẹ̀síwájú, wọ́n sì láhùn sókè sí jù bẹ́ẹ̀ lọ láti ké pe Jésù Kristi Olúwa àti Olùgbàlà. Èmi náà tó tún dàbí rẹ̀, òun ni pé kí ni o gbọ́dọ̀ mọ̀ wípé agbára rẹ, ọgbọ́n rẹ, ìmọ̀ rẹ, òye rẹ, ìmọ̀yàn rẹ, àní ẹsẹ̀ rẹ tó gùn yẹn kò lè ràn ọ́ lọ́wọ́ láti jẹ́ pé kí ni kó gba ẹ̀tọ́ àti ògo àti ìpín rẹ padà. Nọ́nà ohun tó lè ràn ọ́ lọ́wọ́ láti gba ògo àti ìpín rẹ padà, òun náà ní kí ni o, àánú Ọlọ́run. So máa ké pe Ọlọ́run fún àánú, máa ké pe Jésù fún àánú, máa béèrè fún àánú lọ́pọ̀lọpọ̀. Ìtòrí wípé kí ni àwọn tí wọ́n jí ògo rẹ, ògo mi tí wọ́n jí lọ, àwọn tí wọ́n jí ìṣeré mi, ìgbéga mi àti àṣeyọrí mi àti tiẹ̀ tí wọ́n jí lọ nù, àwọn yẹn ó ní àwọn nǹkan kan tí wọ́n rí, tí wọ́n dì mọ́wọ́, tí wọ́n fi jàre rẹ, tí wọ́n fi jàre mi, láti lè rí ẹ̀tọ́ nìkọ̀ọ̀kan wa kó lọ. So nǹkan wọ̀nyí, èmi àti ẹ yóò ṣòro lọ́pọ̀lọpọ̀ láti mọ kí nìkan yẹn, débi wípé a lè mọ ọ̀nà tá a bá wọn fà á láti lè ba nǹkan yẹn jẹ́. Ṣùgbọ́n Ọlọ́run tí ó wá jẹ́ wípé nǹkan kan pamọ́ fún, tó rínú tó ròde, ẹni tó jẹ́ wípé kí ni ó ṣògo nínú àánú, àánú rẹ̀ wà, ó sì dúró títí láéláé, àánú rẹ̀ kì í yẹ̀ yẹn, òun ni a ní láti ké pè láwọn àmọ́ béèrè fún àánú. Àánú, àánú yìí òun náà wà dá wa láì tó jẹ́ wípé gbogbo tí wọ́n rí tí wọ́n fi ń fẹ̀sùn kàn wá, tí wọ́n fi ń jàre wa láti jẹ́ wípé kí wọ́n mọ rí wa kó lẹ́rú kó wa lẹ́rù yẹn, yóò di alálágbára, yóò bàjẹ́, yóò di asán lójòfo, kò ní ní pàtàkì mọ́. Nítorí pé kí ni ibi tí àánú bá ti gbé ń sọ̀rọ̀, kò sí ìdálẹ́bi kankan fún níbẹ̀ mọ́. Ibi tí àánú bá ti gbé sọ̀rọ̀, gbogbo ẹ̀sùn kẹ́sùn tí wọ́n lè máa kà síyàn lọ́rùn, eléyìí ó ti di òtún báńtẹ́, ohun àtẹ̀gbá àti ohun àfẹ́yìn ní eégún fi aṣọ, ohun tí ò wúlò mọ́ ni. So ọgbọ́dọ̀ mọ ké fún àánú lọ́pọ̀lọpọ̀. Àánú ni àwọn afọ́jú méjèèjì ké tí Jésù fi dáṣẹ́ dúró. Nígbà tí wọn ò dá sí títí àwọn tí wọ́n sọ wọn, tí wọ́n dúnkokò mọ́ wọn, àwọn tí wọ́n dẹ́rù bà wọ́n, àwọn tí wọ́n gbéjà wá fún wọn, àwọn tí wọ́n wà láti múnú wọn bí, láti múnú bí wọn, wọn ò rí tí wọ́n rò. Wọ́n sì kíni, wọ́n dúró lórí ẹsẹ̀ wọn pẹ̀lú ìgboyà, wọ́n sì ké pe àánú. So èmi àti ẹ a gbọ́dọ̀ kún fún ìgboyà láti lè gbẹ ẹ̀tọ́ wa padà. Ìjọba pé tó bá kún fún ìgboyà, àwọn wọ̀nyí ojoojúmọ́ ni wọ́n àmọ́ dúnkokò mọ́. Iná lọ́fà tẹ́ fi rẹ́ lómi, wọ́n yọ sí lójú oorun. Iná ní fi wọn pa mí lẹ́rìn ẹlòmíì nígbà tí wọ́n bá yọ sí lójú oorun, wọ́n wà ní àwòrán màlúù àbí eégún, wọ́n àmọ́ ilé káàkiri. Tóun náà bá wá jí, dípò kí òun náà kó yájú, kó yí òun padà, kó bẹ̀rẹ̀ sí pé iná àti àrà lé wọn lórí ní orúkọ Jésù Kristi, yóò àmọ́ sáré káàkiri bí ṣe lọ sọ́dọ̀ wòlíì, yóò mọ̀ lọ sọ́dọ̀ rẹ́fẹ̀n, yóò mọ̀ lọ sọ́dọ̀ àfà, yóò mọ̀ lọ sọ́dọ̀ ìmọ̀mù, yóò mọ̀ lọ sọ́dọ̀ oníṣègùn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo àwọn wọ̀nyí tó ń sátọ̀ lọ, mo ò lè gbà ọ́. Ọlọ́run nìkan ló lè ṣe kíni, ló lè gbà ọ́.
So àwọn lè sa ipá àti agbára wọn láti ràn lọ́wọ́ nípa àdúrà, nípa ọ̀rọ̀ Ọlọ́run, láti sọ fún kí ni àwọn nǹkan tó ṣe. Ṣùgbọ́n ìwọ gọ́gọ́ fúnra ara rẹ, tí ìwọ gọ́gọ́ bá ti lè já ara rẹ gbà, gbogbo nǹkan táwọn èèyàn bá ṣe kò lè ràn kankan ní ara rẹ. Yọkàn sí kí ni, yọkàn dín wàhálà rẹ kù díẹ̀ ni. Tí wàhálà tó sì dínkù díẹ̀ ni fákòókò kan ni. Nítorí pé kí ni, ìwọ gọ́gọ́ fúnra ara rẹ lọ gbọ́dọ̀ kún fún ìgboyà láti kojú àwọn wọ̀nyí. Nítorí wàá burú bẹ́ẹ̀ ni o, níbi tó bá ti gbé sáré káàkiri láti lọ mọ wá àwọn pásítọ̀, wòlíì, rẹ́fẹ̀nì, àfa, àwọn ìmáàmù, àwọn àti àwọn oníṣègùn lọ, tó bá lọ bọ́ sọ́wọ́ àwọn ìka ènìyàn, àwọn tó padà dákún ìṣòro ayé rẹ ni. Àwọn wòlíì kà, àwọn pásítọ̀, àwọn wòlíì kà tẹ́ pé àwọn títí wọn, wọ́n máa ń fèèyàn ṣe jẹun jẹ ni, tí ẹ bá ọ nìyẹn. Àwọn ìmáàmù, àwọn àfa ìkà tẹ́ pé àwọn títí wọn, kí ló fẹ́ kàn wọ́n pẹ̀lú Ọlọ́run? Ìbẹ̀rù Ọlọ́run ò sí láyé wọn. Títí wọn ní wípé kí ni àníṣe káwọn pàtó mi ní kejì jẹ́ ni wo tí ẹ bá ọ nìyẹn, wọ́n mọ̀ gbà tọwọ́ rẹ lọ ni, wọ́n tún dákún sọ̀rọ̀ ayé rẹ ni. Ká mọ̀ ti sọ títa àwọn aláwọ̀, àwọn oníṣègùn, àwọn onífá, sáwọn eléyìí tí wọ́n tẹ́lẹ̀ títa ni wọ́n sì tẹ́lẹ̀ tẹ́bí títí èṣù gangan làwọn gangan sí láti ilẹ̀ wa. Ó túmọ̀ sí pé wàhálà rẹ tó pọ̀ sí sí i. Ṣùgbọ́n tí ìwọ gangan bá kún fún agbára Ọlọ́run, ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, ọ̀pọ̀ ní ìgboyà, nípa ìgboyà rẹ ó lè kojú gbogbo àwọn wọ̀nyí. Wo bí pásítọ̀, rẹ́fẹ̀nì, wòlíì, bí wọ́n ṣe jẹ́ olótìtọ́, kí wọ́n jẹ́ olótìtọ́ àti òdodo, kí wọ́n mọ̀ gbàdúrà fọ́gbọ́n. Tí ìwọ gangan tó bá gbára rẹ, ọmọ kan tí kàn dùn mí jù ní wípé kí ni àwọn ọmọ ọlọ́mọ tọkàn mọ́ kó sínú wa, nítorí pé ojoojúmọ́ lọ́mọ yọ wọ́n lẹ́nu. Àwọn ọmọ fi àdúrà ràn lọ́wọ́ nítòótọ́, wọ́n mọ̀ sọ fún kí n tó yẹ kó ṣe nítòótọ́, ṣùgbọ́n níwọ̀n bá tí ìwọ gangan fúnra ẹ̀ tó bá ti gbé gbèsè tó yẹ kó gbé nípa pípọ̀ ní ìgboyà láti kojú àwọn wọ̀nyí, nítorí pọ̀ sọ pé kí ni ẹ dojújà kọ èṣù àti àrékérekè yóò sà. Nígbà tí ọ̀tọ̀ bá ti lè ní ìgboyà láti lè dojúkọ àwọn Sátánì àti àrékérekè rẹ̀, àwọn ìjọba òkùnkùn yẹn, wọn ò lè sá níwájú rẹ̀. Ṣùgbọ́n àwọn ọmọ ọlọ́mọ tọmọ dà láàmú ní gbogbo gbà, rẹ́fẹ̀rẹ̀ mo tún ti dé o, wòlíì mo tún ti dé o, pásọ̀ mo tún ti dé o, àfà mo tún ti dé, ìmáàmù mo tún ti dé, òun nìkan nìkan ṣe mí láàánú. Nígbà tí mo fi máa ń sọ, mo ní tí mo bá fi lè jẹ́ ọ̀kan lára àwọn yẹn, tí mo bá ṣe wàhálà lórí rẹ̀, tó bá di wípé bákan náà náà ní lójoojúmọ́, nígbà tó bá ti gbà mí gan, ìlà àgbàgbà ní ìmọ̀ yọ sẹ́gbẹ̀, nítorí pé kìíní ìtọ́ bá fi lè mú ọ tí wọ́n gangan tó bá fi lè rira rẹ lọ́wọ́, gẹ́gẹ́ bí tí mo sọ ìgbà gbogbo, kò sí bí ẹ̀ ń ṣe, kò sí bí àwọn reverend, pastor, wòlíì, àfà, imam, kò sí bẹ́ẹ̀ sì lè fi ìtara àti agbára gbàdúrà fún ọ tó, tí wọ́n gangan fúnra rẹ tó bá ti ran àdúrà yẹn lọ́wọ́ láti gbà, láti mú kí àdúrà láti jàjàbọ́, a rí wípé kí ni o ò lè bọ́ nínú ogun. Àwọn èèyàn kan mọ́ dà wọ́n láàmú lásán ni. Ìyẹn ni wọ́n fà tó fi jẹ́ wípé ẹlòmíì yóò fi títí ẹ̀, yóò fi fara ní ọmọ ọlọ́mọ oṣù mẹ́sàn-án nìkan, kò ní jẹ́ kó rájú ráyè gbọ́ ọ̀rọ̀, mójútó ọ̀rọ̀ ayé tiẹ̀ gangan. Èyí kì í ṣe nǹkan tí ó bójú mu. Ní ọlọ́sìn máa fàjẹ́ pé àmọye reverend, pastor, wòlíì, àfà, imam, wọ́n padà lé ẹlòmíì dìran pé wo mọ́ wá lọ mímọ́ o. Àwọn èèyàn sọ pé wọ́n burú náà, wọ́n burú nígbà tí wọ́n máa ń gbàdúrà fún ọ, tí wọ́n gangan tó gbàdúrà fúnra ara rẹ̀, nígbà tí wọ́n bá ń lágbo, tí wọ́n bá sa gbogbo pàtàgbára wọn tọ̀sán tòru, tí wọ́n ń gbàwé lórí rẹ̀ wípé kó ogun ayé rẹ̀ kó ṣe, ṣùgbọ́n tí wọ́n gangan fúnra ara rẹ̀ tó jàjàbọ̀ láì pé kó ogun yẹn kó ṣe, ó di dandan kí wọ́n padà lé ọ, torí pé kí ni gbogbo ìfìyàjìyà, ìfarajìyà tí wọ́n farajìyà nítorí rẹ̀, ó jẹ́ owó gan fúnra ara rẹ̀, ó jẹ́ kó ní ìyìn níwájú Ọlọ́run. Kò sí ń dáhùn láàmú lásán, kì í ṣe pé wọ́n dáhùn láàmú lásán, ó tún dí wọn lọ́wọ́ láti lè mójútó àwọn nǹkan mìíràn tó ṣe pàtàkì àtàwọn ẹlòmíràn tí wọ́n yẹ kí wọ́n mú ojútó. So tó pè fún wípé ìwọ gangan fúnra rẹ, ọgbọ́n jẹ́ni tó kún fún ìgboyà láti lè kojú àwọn ogun wọ̀nyí láì gba ìbínú àti ìjà ní ààyè. So má jẹ́ kí wọ́n fi búrẹ́dì kó ọlọ́mọ jẹ nípa dídún kòkò mọ́. So jẹ́ ẹni tó ní ìgboyà níwájú gbogbo tí ń ṣe ìjọba òkùnkùn, níwájú gbogbo tí ń ṣe ìka ènìyàn, níwájú gbogbo tí ń ṣe Sátánì, nínú ìrìn àjò rẹ gbogbo. Nínú Ọlọ́run ni o, jẹ́ ẹni tó ní ìgboyà. Nínú Jésù Kristi, jẹ́ ẹni tó ní ìgboyà. Nínú ọ̀rọ̀ Ọlọ́run, jẹ́ ẹni tó ní ìgboyà. Orúkọ tó bá ti ní ìgboyà wọ̀nyí, àti lè lé bá, àti lè gbà padà, yóò jẹ́ ìrọ̀rùn fún ọ. Gbogbo tó jẹ́ ògo ìpín rẹ, ẹ̀tọ́ rẹ, èrè rẹ, gbogbo ẹ̀ pátá ló sì kí ni o, lọ gbà padà láì kù ẹyọ kan lẹ́yìn. Now, má ṣe gbàgbé àánú lọ́pọ̀lọpọ̀. Ẹ jẹ́ ká wò ó nígbà tí àwọn èyí tí wọ́n ké pẹ̀lú ìgboyà, nígbà táwọn èyí pé kí wọ́n panu mọ́ pẹ̀lú ìgboyà, wọ́n tún tún ohùn wọn wọ́n tún tó ohùn wọn, wọ́n tún tún ohùn yẹn lò lẹ́ẹ̀kejì. Wọ́n wá tún wá pariwo ju títí ìgbà àkọ́kọ́ tí wọ́n pariwo lọ wípé Jésù Kristi, ìwọ ọmọ Dáfídì, ṣàánú fún wa. A rí pé bí wọ́n ṣe pariwo lẹ́ẹ̀kejì, Jésù Kristi kí ni, ó dáṣẹ́ dúró. Nígbà tí Jésù dáṣẹ́ dúró, ó ké sí wọn kí wọ́n wá.
Ó bi wọ́n léèrè kí ni ohun tí wọ́n fẹ́. Á rí i pé wọ́n sọ fún wọn pé kí ni, kí àwọn kí ó lè ríran. Kí ló dé tí wọ́n sọ pé káwọn kó lè ríran? Nítorí pé kí ni, tí wọ́n bá ríran, ò ní sínú àwọn táwọn yóò mọ fà káàkiri mọ́, àwọn yóò ní lè mú wọn sí mọ́, wọn ò ní sí lára àwọn tí wọ́n mọ tọrọ owó mọ́. Nítorí pé kí ni, wọ́n ní àǹfààní àti lè máa ṣe ohun tó wù wọ́n, wọ́n sì ní àǹfààní àti lè máa béèrè fún ẹ̀tọ́ wọn lọ́wọ́ ẹnikẹ́ni. Gbọ́ mi, láì jẹ́ni tí ó ń ríran, ò lè rí ògo rẹ̀ gbà padà. Ayé ó sì mọ ìyàn jẹ lójoojúmọ́. Ọlọ́run fẹ́ kó yí èmi àti ẹ wípé kí ni, àìlá ojú wa tó dí, ojú wa tó fọ́, ọlọ́fà tí èmi àti ẹ tí iye wò fi ṣí láti lè gba ẹ̀tọ́ wa padà. Nítorí pé kí ni, tí èrè rẹ bá ti láti lè gba ẹ̀tọ́ rẹ padà, báwo ni ẹ báwo ló tiẹ̀ ti fẹ́ lọ síbi tí ẹ̀tọ́ rẹ wà? Àwọn tó kè sí pé kí wọ́n mú ọ lọ, àwọn gangan fúnra ara wọn, wọn ò ṣetán láti ràn lọ́wọ́. Tí wọ́n bá mú ọ lọ síbẹ̀, bí irú àwọn afọ́jú yẹn ni, nígbà tí wọ́n bá mú ọ lọ síbi tí wọ́n gbé tọrọ owó, gbogbo owó tí wọ́n bá rí, tani bá wọn kó, èló ni wọ́n ń kó, èló ni wọ́n ń kó ní owó tí wọ́n tí ọ̀nì yẹn pa, èló ni wọ́n ń fi lé lọ́wọ́ nínú owó tí wọ́n pa yẹn, pé àwọn yọ títí wọn, wọ́n sì fi iye tó bá wù wọ́n fi lé lọ́wọ́. Eléyìí tó tún dàbí rẹ̀, á rí wípé kí ni, kò síbi tó fẹ́ lọ sí àwọn èèyàn tí wọ́n bá ké sí wọn pé kí wọ́n mú òun lọ, èyí tó bá wù yóò sọ pé òun ò ráyè, èyí tó bá wù yóò mú lọ, yóò tún máa fún ní àwọn yóò máa gbé sórí òdiwọ̀n wípé tó bá fẹ́ kí n mú ọ lọ, ìkan báyìí, ìkan báyìí, ìkan báyìí ni èmi ó ṣe, ìkan báyìí, ìkan báyìí ni ó jẹ́ ìpín ti tèmi, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n tíyàn bá ti ríran, á rí wípé kí ni, kò sí tíyàn fẹ́ ṣe tíyàn ò ní ṣe. Ojú èèyàn bẹ̀rẹ̀ sí ní rí ire, gbogbo tí ń jẹ́ ẹ̀gbin yóò jìnnà sí ènìyàn. Nítorí wípé kí ni, ẹni tó pè wípé wá bá mi ṣe nǹkan báyìí tí ò dáhùn, ó lè láǹfààní àti dìde láti lọ ṣe fúnra ara rẹ̀. Ó fẹ́ lọ ibì kan, ó rí wípé kí ni, ó lè lọ síbi gbogbo tó bá wù ọ́ láì sí ìnira kankan. Nígbà tí ẹnìkan bá sọ pé wá, nígbà tó bá sọ pé ẹnìkan wá, wá mú mi lọ, tó tọ̀hún tí ó bá dán lóhùn, ìwọ gangan ó sì ṣe kí ni, ó dìde fúnra rẹ̀, ó lè lọ. Yóò mú kí ìwọ̀nba oge táwọn èèyàn kan, yóò mú kí oge táwọn èèyàn ṣiṣẹ́ kó dínkù kọ́ mọ níwọ̀nba. Yẹn ni pé àwọn èèyàn ní mọ̀ ráyè soge sí ọmọ bíi ti tẹ́lẹ̀, nítorí pé ìwọ gangan ó ríran láti lọ síbi tí ọ lọ. Bọ́ọ̀ mọ̀ bẹ́ẹ̀, nígbà tó bá ti mọ nǹkan tó ń wá, ó rí i pé ó lè mọ béèrè lọ́wọ́ àwọn ènìyàn wípé ẹ dákun, nǹkan báyìí ni mò ń wá, ìpè mo ti lè rí. Àwọn yóò sì mọ júwe ibẹ̀ fún ọ títí tó fi rí ibẹ̀. Náà lọ́fà tí mo fi wọn sọ gbọ́ ayé pé ẹni tí mo bá bẹ̀ ní nǹkan tó bá ní òwò ṣe, èmi tèmi kì í ṣèjà. Ògo ni fúnra lókè ọ̀run, torí pé Ọlọ́run fún gbogbo sí ìkáwọ́ mi láti lè mọ ṣe ohun gbogbo tí mo bá fẹ́ àtúntò mọ́ ẹnu kí n filẹ̀ ni. Iná lọ́fà tí mo ìrẹ́ nìkan ṣe yóò àmọ́ sí mú fọkànfọkàn no èmi tèmi kì í ṣe wàhálà, máa pàtì ni, màá jẹ́ kó mọ̀ pé mi gẹ́gẹ́ fúnra ra mi mo lè ṣe nǹkan mi láì sí ìrànlọ́wọ́ rẹ̀. Ìfẹ́ ni àti pé kí ayé ó tọ̀hún kó lè nítumọ̀ rere. Mo mọ̀ fi sọ wípé lágbájá bá mi ṣe nǹkan báyìí, tọ́ba tí yóò ṣe báyìí, ojú ẹsẹ̀ ni mo gẹ́gẹ́ ní ìdíje ní ṣe nǹkan mi kíákíá lọ́wọ́ kan, ó sì rí wípé kí ni yóò dájú ìtíwọ̀ lọ́hùn ìtíwọ̀ ní ọ̀fẹ́ bá mi ṣe lọ, nítorí pé màá fa balẹ̀ ṣe nǹkan mi bí mo ṣe fẹ́ àti bí ó ṣe wù mí. So fún ìdí èyí, a gbọ́dọ̀ mọ̀ wípé kí ni, ó ṣe pàtàkì láti jẹ́ ẹni tí ojú inú àti ojú ìta rẹ̀ ó ríran kedere. So ẹ jẹ́ ká mọ̀ jàjà láti jẹ́ pé kí ojú inú àti ojú ìta wa kó lè bá ríran ní ọ̀pọ̀lọpọ̀. Yẹn pé ẹ jẹ́ ká mọ̀ béèrè fún àwọn nǹkan tó tọ́ àtàwọn nǹkan tó yẹ ní àsìkò tí ó pè fún níwájú Ọlọ́run. Àwọn afọ́jú wọ̀nyí, wọn ò béèrè fún góòlù, wọn ò béèrè fún mọ́tò, wọn ò béèrè fún ilé, wọn ò béèrè fún ọkọ̀, wọn ò béèrè fún wúrà àti fàdákà, ṣùgbọ́n wọ́n béèrè kí àwọn kí ó lè ríran. Nítorí pé kí ni, ojú ni ìmọ́lẹ̀ ara. Ẹni tó bá ti ní ojú tójú rẹ̀ bá ti ríran, kò sí ohunkóhun tí ń fẹ́ tí kò ní tó lọ́wọ́, nítorí pé yóò mọ bó ni yóò ṣe rìnrìn àjò rẹ̀ tí yóò fi ní àwọn kan yẹ. Tó bá yẹ pé àwọn ṣe tó bá yẹ kó ṣe, yóò náà pọ̀lẹ́ àti ṣe. Ẹ jẹ́ ká wò kí ló táwọn afọ́jú yẹn fi lọ tọrọ bára, nítorí pé tí wọ́n bá fẹ́ ṣiṣẹ́ gangan, iṣẹ́ tí wọ́n ṣe, báwo ni wọ́n ṣe mójútó? Ojú tí wọ́n fi mọ rí ọjà tí wọ́n ń tajà, ojú tí wọ́n fi mọ lọ síbi tí wọ́n ti lè mọ rajà dà, àti pé tí wọ́n máa rajà yẹn, bó ni owó ṣe mọ̀ pé. Nítorí pé nígbà tí wọ́n ríran, àwọn ẹni ẹlẹ́ni ni wọ́n mọ̀ kó wọn lẹ́rú, bí wọ́n ṣe ń kó wọn lẹ́rú tí wọ́n ṣe ń kó wọn lólè nígbà tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Táyì pé iṣẹ́ ọwọ́ wọn sì ṣe ni, bó ni wọ́n ṣe mọ àgàgà tó bá jẹ́ télọ̀, bó ni wọ́n ṣe mọ ránṣọ, bó ni wọ́n ṣe mọ bẹ́, ta ni wọ́n máa ń gbàyàn, ẹni tí wọ́n gbà á rí pé bó bá ṣe wù ú ni ó ṣe, ó ṣe dà kò ṣe dà, á rí pé kí ni kò lè mọ̀. Ṣùgbọ́n nígbà tójú rẹ̀ bá ríran, so èmi àti ẹ lónìí, ẹ mọ̀ yẹ ká jẹ́ ẹni tó ń béèrè fún àwọn nǹkan tí ò tí kàn, ṣùgbọ́n ẹ jẹ́ ká máa béèrè fún àwọn nǹkan tó bá ti kàn ní àkókò tí a bá wà. Èyí tó ń pè èmi àti ẹ ṣàkíyèsí pé ká jẹ́ ẹni tí ó ní ìran èyí tí ó dára. Tá a bá ti ní ìran tó dára, so a lè mọ̀ kí ni àwọn nǹkan tó yẹ ká béèrè ní àwọn àkókò tó yẹ àti ní àwọn àkókò tí ó wọ̀. Lọ́gán Á rí pé kí ni Jésù sì mọ̀ ṣe fún wa. Ẹgbọ́n ní tí wọ́n sọ, a sọ wá pé bẹ́ẹ̀ ni Jésù ṣàánú fún wọn, ó sì fi ọwọ́ tọ́ wọn ní ojú, lọ́gán ojú wọn sì là, wọ́n sì ń tọ̀ ọ́ lẹ́yìn. Jésù máa ń ṣàánú fún ènìyàn nígbà tí èèyàn bá ń béèrè kan tó tọ́ ní àsìkò tó yẹ àti ní àsìkò tí ọwọ́. Jésù máa ń ṣàánú fún ènìyàn, Ọlọ́run máa ń ṣàánú fún ènìyàn, èsì máa ń fi nǹkan yẹn fún yàn. Ṣùgbọ́n tó bá ń béèrè kan tí ó tọ́ ní àsìkò tí ó yẹ, á rí i pé yóò sọ pé òun gbọ́, ṣùgbọ́n kò ní fi fún un torí pé nǹkan tó ń béèrè yẹn àkókò àti ní kò ti ṣe kíni o, kò tí tó. So nígbà tí àkókò yẹn bá tó, ìgbà yẹn ló tó fi fún ọ. Nítorí wọn dàbí rẹ̀, òun náà ní wípé kíni, nígbà tó bá rí nǹkan tí o ń béèrè lọ́wọ́ Ọlọ́run gbà tán, nígbà tó bá rí ẹ̀tọ́ rẹ, ògo rẹ, ìpín rẹ, ire rẹ gbà tán, má sì pé wèrè, má sì pé Ọlọ́run ní wèrè, ní dídìrín, aláìníláárí, aláìníláárí. Ṣùgbọ́n jẹ́ni tó ń dá gbogbo ògo àti yín padà sí ọ̀dọ̀ Ọlọ́run. Bàbá rẹ̀ ni wípé wàá mọ rìn lójú ọ̀nà tí Ọlọ́run ju tàtẹ̀yìnwá lọ, wàá tún mọ gbé nínú òfin Ọlọ́run ju tàtẹ̀yìnwá lọ. Kíyèsí àwọn afọ́jú èyí, a sọ wípé lẹ́yìn ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ríran, kí ni wọ́n ṣe? Wọn ò padà lọ síbi tí wọ́n ti gbé ń ṣagbe mọ́, wọn ò padà lọ sílé wọn mọ́, ṣùgbọ́n wọ́n bẹ̀rẹ̀ sí tọ̀ Jésù lẹ́yìn. Nígbà tó bá gbògo rẹ̀, tó bá gbògo rẹ̀ padà, tó gba ẹ̀tọ́ rẹ̀ padà, tó gba gbogbo ìpín rẹ̀ padà, kí ni ohun tó bẹ̀rẹ̀ sí ní ṣe? Ṣé kìí ṣe pé bíi fàájì láti lọ mọ bọ̀? Ṣé kìí ṣe pé níbi ìjáde lónìí, ìjáde lọ́la láti lọ mọ bọ̀? Ṣé kìí ṣe pé ó gbàgbé tá à ń pè ní ilé ìjọsìn? Ṣé kìí ṣe pé ó gbàgbé ohun tá à ń pè ní Ọlọ́run? Nísìnyí à ń sọ pé ìjọ mẹ́jọ á yin Ọlọ́run. Ṣé tá a bá sọ pé àkókò yìí ń súnmọ́lé, ṣé kìí ṣe pé ìgbà yẹn lọ́mọ sọ wípé kí ni o ní pàtí kan tó ṣe pàtàkì fún ọ ní àti lọ ṣe? So jẹ́ kí iye rẹ kó ṣí bí o sì ń jà láti gbẹ ẹ̀tọ́ ògo rẹ padà, tọ́lọ́ náà sì ń gbà padà fún ọ. Nígbà tó bá gbà tán, má rí Ọlọ́run bí aláìní òye, bí aláìní làákàyè. Jẹ́ ẹni tí ó ń tẹ̀síwájú láti máa rìn nínú ìfẹ́ Ọlọ́run. Bàbá rẹ̀ ni wípé kí ni, jẹ́ ẹni tó ń lépa ìjọba Ọlọ́run nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, lóòrèlóòrè, láì sinmi àti ní àṣálẹ́, nítorí pé kí ni, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ àti délé sinmi òun ni kókó. Kí ni àǹfààní ènìyàn náà tó jèrè gbogbo ayé ṣùgbọ́n tó sọ ẹ̀mí rẹ̀ nínú ìjọba Ọlọ́run? Ní tó túmọ̀ sí wípé kí ni, ìjọba Ọlọ́run ní àkọ́kọ́. Abálájọ tó sọ wípé kí ni, ṣáájú gbogbo ẹ̀, ẹ kọ́kọ́ máa lépa ìjọba Ọlọ́run náà, ohun tó kù á fi fún yín. Agbára tí lè máa lépa ìjọba Ọlọ́run ní tòótọ́ àti lódodo, Ọlọ́run yóò gbé wọ̀ wá. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún oore ọ̀fẹ́ àtàánú tí mo tún rí gbà ní ọ̀tun láti lè gbọ́ ọ̀rọ̀ rẹ, láti lè mọ àní ohun tọ́tọ́ àti ó yẹ fún mi láti mọ ṣe, àti láti lè pọ̀ ní ìgboyà àti agbára nínú rẹ. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, mo dá gbogbo ògo àti ọlá padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Ayérayé, mo dá gbogbo ìyìn ọlá àti ọpẹ́ padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Èyí fún oore ọ̀fẹ́ àtàánú àti mo rí gbà láti lè gbọ́ ọ̀rọ̀ rẹ, láti lè gbọ́ ohùn rẹ, àní láti lè ṣí mi níyè, láti lè gba ìmísí ọ̀tun àti iyì ọ̀tun, láti lè mọ dára agbára nínú rẹ, láti lè mọ pọ̀ ní ìgboyà nínú rẹ, àní láti mọ òtítọ́ àti òdodo rẹ, láti lè mọ ṣe nínú ìfẹ́ rẹ, láti lè mọ lépa ìjọba Ọlọ́run. Olúwa ọmọ ṣé o, ológo jùlọ ṣé, àtóbi jùlọ mo sọ wípé o ṣé. Ògo ní forúkọ rẹ, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, èyí ní forúkọ rẹ, àtóbi jùlọ. Gbogbo ògo ìyìn ọlá ni mo dá padà sọ́dọ̀ rẹ, Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́. Mẹ́ta lọ́kan yá gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, ògo ní forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún títóbi àtagbára nínú ayé mi ní ojoojúmọ́, ní òrèdóòrè, èyí tí ò fi sọ mí di iná àti àrá nínú rẹ, èyí tí ò fi sọ mí di aṣọ tó daṣọ gbọ́ nínú rẹ. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, mo dá gbogbo ògo, ìyìn, ọlá àti ọpẹ́ padà sọ́dọ̀ rẹ, èyí fún títóbi àtagbára rẹ nígbà gbogbo, ní ọjọ́ gbogbo láyé mi, àì nínú ayé mi, èyí sọ́tọ̀ sọ mi di alágbára àti iná àti àrá ṣẹ́gun tó ṣaṣọ nínú rẹ. Bàbá, ọmọ, ẹ̀mí ọmọ ṣé o, ológo jùlọ ọmọ ṣé o, àti lẹ́yìn tó ọmọ sọ wípé ṣé èmi àdé mọ́ bẹ̀rù, mo gbórúkọ rẹ ga, mo fọpẹ́ fún ọ, àní mo fìyìn fún ọ, mo júbà rẹ o, mo ṣe kábíyèsí rẹ, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, Ọlọ́run àwọn ọlọ́run, ní gbogbo ọ̀nà ògo ní forúkọ rẹ, ní gbogbo ọ̀nà ìyìn ní forúkọ rẹ, ní gbogbo ọ̀nà ògo ní forúkọ rẹ. Àtòbí gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún àánú oore ọ̀fẹ́ rẹ àtọwọ́ ọ̀tún ọwọ́ agbára tó ń ṣohun lánìí, èyí tí ò fi gba gbogbo ẹ̀tọ́ mi àti ògo mi fún mi ní gbogbo ọ̀nà àti lọ́wọ́ gbogbo àwọn tí ó wà àti gbogbo tá a kó wọn pamọ́ sí. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Alágbára gíga bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀, mo sọ wípé o ṣe fóònù ọ̀fẹ́ àtàánú rẹ àti ọwọ́ ọ̀tún wa agbára ńlá rẹ ni èyí tó ṣe ńlá àti ọwọ́ agbára ni èyí tí ò fi gba gbogbo tí ṣe ẹ̀tọ́ mi, ògo mi, ìpín mi, ire mi, ayọ̀ mi àti ìgbéga mi padà fún mi kó lọ́wọ́ gbogbo àwọn tí ó wà àní kó níbikíbi tá a kó wọn pamọ́ sí èyí tó ṣe kó lè mi lọ́wọ́ nípa àánú àti ọ̀rọ̀ mo sọ wípé o ṣe o. Bàbá gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Ògo ní forúkọ rẹ bàbá ọmọ ẹ̀mí mímọ́, ògo ní forúkọ rẹ Ọlọ́run atóbi jùlọ. Èmi àìní ìmọ̀ bẹ̀rù, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ọlá padà sọ́dọ̀ rẹ. Èmi ṣe ọjọ́ bá àwọn ọba àwọn mẹ́ta kan gba ọpẹ́ àti ìyìn mi, ológo jùlọ gba ọpẹ́ àti ìyìn mi, ìjìnlẹ̀ fẹ́ gba ọpẹ́ àti ìyìn mi. Ní gbogbo ọ̀nà mo yin orúkọ ológo, àìní gbogbo ọ̀nà mo gbé orúkọ rẹ ga, ní gbogbo ọ̀nà mo fọpẹ́ àtògo fún ọ. Mo sọ wípé o ṣé Ọlọ́run àánú, mo sọ wípé o ṣé Ọlọ́run olóore ọ̀fẹ́, mo sọ wípé o ṣé Ọlọ́run òtítọ́, Ọlọ́run òdodo. Èmi àìní ìmọ̀ sì bẹ̀rù gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, fàánú bá mi ṣe, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Fi àánú bá mi ṣe, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Àdúrà rẹ̀ lọ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, àánú rẹ ni mo béèrè fún ọ ní orúkọ Jésù Kristi, ṣàánú fún mi. Ó yá bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi ṣe mi, oore ọ̀fẹ́ àtàánú rẹ yá fi bá mi ṣe, dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí, dárí gbogbo tí ń ṣàṣírí mi jì mí. Bàbá, sọ mi di mímọ́ nínú rẹ. Olúwa, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí o. Olúwa, sọ mi di mímọ́ nínú rẹ. Dárí gbogbo tí ń ṣàṣírí àti ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, sọ mi di mímọ́ nínú rẹ. Àánú ni mo béèrè fún bàbá, àánú ni mo béèrè fún ọmọ, àánú ni mo béèrè fún ẹ̀mí mímọ́. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, ní orúkọ Jésù, àánú rẹ àti oore ọ̀fẹ́ rẹ èyí tí kò dákàwé tí kò rẹ pé tí ò lójú wọn ni mo fi mo béèrè, bóyá fi bá mi ṣe, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí bàbá, dárí gbogbo àṣírí mi jì mí. Ó yá sọ mi di mímọ́ nínú rẹ, ó yá sọ mi di mímọ́ nínú rẹ, Olúwa sọ mi di mímọ́ nínú rẹ, Olúwa sọ mi di mímọ́ nínú rẹ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Kí ni àwọn ohun tá a kọ sílẹ̀ nípa mi ní búburú ní àdára? Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, Ọlọ́run ayérayé, nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti ìrọ̀fẹ́ rẹ̀, ó yá fi pa wọ́n rẹ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì ní mo béèrè fún Ọlọ́run, nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ̀ tó tayọ tí ọ̀lẹ́gbẹ́ tí ò lójú wọn, ó yá fi wẹ̀ mímọ́, fi sọ mí di mímọ́. Nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ tí ọ̀lẹ́gbẹ́ tí ò lójú wọn, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ó yá fi dá mi láre ní gbogbo ọ̀nà, níbi gbogbo, níwájú ènìyàn gbogbo, níbikíbi yòówù kí n lè dé ní ayé. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run ayérayé, bàbá ọmọ ẹ̀mí mímọ́ o, àní kí ni ohun tí a kọ sílẹ̀ nípa mi níbi ní búburú ní àdára, èyí ò kó òkú ká kọ nípa mi sẹ́, ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì ni mo béèrè fún o. Àìní ìṣúra ẹlọ́kan bàbá ọmọ ẹ̀mí mímọ́, ọ̀yà fi àánú àti òròfẹ́ tó gẹjọ́ ya fi pa gbogbo rẹ̀. Àìní ìṣúra ẹlọ́kan Ọlọ́run bàbá ọmọ ẹ̀mí mímọ́, àánú àti òròfẹ́ tó gẹjọ́ ya fi pa gbogbo rẹ̀. Ẹ̀jẹ̀ Jésù tó ya fi pa gbogbo tá a kọ nípa mi níbi ní búburú ní àdára, ya fi pa wọ́n rẹ̀. Gbogbo tá a kọ nípa mi níbi ní búburú ní àdára, ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì ya fi pa wọ́n rẹ̀. Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì ya fi pa gbogbo rẹ̀. Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì ya fi pa gbogbo wọn rẹ̀. Ayérayé bàbá, àánú oore ọ̀fẹ́ àtọ́jú àti ọ̀nà mo béèrè fún ọ ní orúkọ Jésù Kristi. Ní ìṣẹ̀lẹ̀ lọ́kàn, ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì, ó yá fi wẹ̀ mímọ́, fi sọ mí di mímọ́, fi wẹ̀ mímọ́, fi sọ mí di mímọ́. Gbogbo ohunkóhun tó lè jẹ́ bí àmì àti àpá àti ohun òòlò, èyí ohunkóhun kò lè jẹ́ tí ṣètò kún lára mi, èyí tí a fi yọ mí tí a fi mú káwọn ibi ẹni gbogbo nípa ìwọ, ó yá ẹ̀jẹ̀ Jésù náà fi fọ̀ dànù kún lára mi. Ẹ̀jẹ̀ Jésù náà fi wẹ̀ mímọ́, fi sọ mí di mímọ́, kí gbogbo àwọn kan wọ̀nyí kó dáyé kó dáyé kó bá níjà kó dáyé kó sì gbiná dànù. Ẹ̀jẹ̀ Jésù Kristi fi wẹ̀ mímọ́, ó yá fi sọ mí di mímọ́. Bàbá, kí gbogbo tí ń ṣiṣẹ́ òkùnrin sọ̀tà ẹ̀mí akọ́ bàjẹ́ pátápátá láì kù sí ibi kankan rárá àtọ nínú àánú àti ìrọ̀fẹ́ ìjọba jùlọ. Ẹ̀jẹ̀ Jésù tó sọ ní Káfárì ní a fi dá mi láre, àìní gbogbo ọ̀nà fi dá mi láre, ní gbogbo ọ̀nà fi dá mi láre, níwájú ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́, níbikíbi yòówù kó wù kí n lè jẹ́ lágbàáyé. Ẹ̀jẹ̀ Jésù tó sọ ní Káfárì, Ọlọ́run ayérayé, bàbá ọmọ ẹ̀mí mímọ́, nínú àánú àti ìrọ̀fẹ́ yà fi dá mi láre, yà fi dá mi láre, yà fi dá mi láre, yà fi dá mi láre ní gbogbo ọ̀nà níwájú ẹnikẹ́ni yòówù kí n lè wà, níbikíbi yòówù kó wù kí n lè jì láyé, nínú gbogbo tí màá bá ṣe, bàbá, ẹ̀jẹ̀ Jésù sọ́sọ́ ní Káfárí mo béèrè fún ọ, ọ̀yà fi dá mi láre sẹ́, ọ̀yà níwá ní gbogbo, ọ̀yà fi dá mi láre. Ayé rẹ nínú ìṣẹ̀lẹ̀ alọ́kan pẹ̀lú Jésù àti ẹ̀mí, ọ̀yà fi dá mi láre. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ àìní fi ẹ̀jẹ̀ Jésù sọ́sọ́ ní Káfárí, ọ̀yà fi wẹ̀ mímọ́, fi sọ di mímọ́. Àní gbogbo tó lè jẹ́ iṣẹ́ ọ̀tá, iṣẹ́ òkùnrin sí àwọn níbi lára mi, ọ̀yà kó bá iná jáde wáyé, kó gbiná dànù, ọ̀yà kó jí bàjẹ́ pátá, ayé mi kó di mímọ́ pátá, àní láti rólì láti àyè gbogbo àgọ́ mi kó di mímọ́ pátá, àní kí n jẹ́ aláàbà àwọn kankan ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù sọ́sọ́ ọ̀yà fi pa gbogbo tí iṣẹ́ ohunkóhun tá a kọ́ nípa níbo ní ẹ̀jẹ̀ fi pa wọ́n pátá. Olùwà kébé jẹ́ ìyàlẹ́ nínú àgbára nínú àrùn ẹ̀fẹ́ ìyàtọ̀ àánú rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ayérayé, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè pọ̀ ní ìgboyà àti ìtara láti lè mọ kojú, láti mọ dojú ìjà kọ gbogbo àwọn ìjọba òkùnkùn, láti lè mọ kọlù wọn, láti lè mọ lọ̀ wọ́n lúlú àti láti lè mọ run wọn run. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún yàgbé wọ̀ mí lódìdí. Ayérayé o, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún yàgbé wọ̀ mí lódìdí. Atóbi jù, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún yàgbé wọ̀ mí lódìdí. Èyí tí mo fi lè pọ̀ ní ìgboyà àì nínú rẹ̀, èyí tí mo fi lè pọ̀ ní agbára nínú rẹ̀, èyí tí mo fi lè jẹ́ alágbára àì nínú rẹ̀, àì láti mọ kọlù àì gbogbo àwọn tí ìṣèjọba òkùnkùn, ìgbó ìgbà tí májèmú àtàwọn kàtẹ́ ibi wá gbogbo, àì láti mọ ojú wọn, láti mọ lọ́wọ́ lólò òó, láti lè gbàgbé ṣe ètò àtògbò nǹkan. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo fi máa gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo fi máa gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ Olúwa gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún ayérayé gbé wọ̀ mí lódìdí. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ẹnikẹ́ni ò fi ní ipá àtagbára àì láti pa mí lẹ́nu mọ́, àbí láti dí mi lọ́wọ́, dè mí lọ́nà, láti lè mọ képe ọ̀ nígbà gbogbo láti mọ lásàrẹ̀, àì láti lè jàjà yege nínú ìrìn àjò Kìrìsìtẹ́nì sí ìjọba Ọlọ́run. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ní obìnrin bá gbé wọ̀ mí lódìdí o. Ayérayé, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ní obìnrin bá gbé wọ̀ mí lódìdí. Atóbi jù, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ní obìnrin bá gbé wọ̀ mí lódìdí. Èyí tí mo fi lè pọ̀ ní agbára, ìgboyà àti ìtara nínú rẹ̀, èyí tí ẹnikẹ́ni ò ní ṣe àì láti pa mí lẹ́nu mọ́, àbí láti dí mi lọ́wọ́, àbí láti yọ mí lọ́nà, àbí láti dè mí lọ́nà, àì láti nípa lílépa ìjọba Ọlọ́run rẹ̀. Bàbá, kún mi fún mi nílẹ̀ mímọ́ àti agbára rẹ̀. Àyà kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Àní ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún o. Ayé gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún, gbé wọ̀ mí lódìdí. Àyè tí mo fi lè jẹ́ lágbára àti aṣọ tó tẹ́gbọ́n nínú rẹ̀, àyè tí ẹnikẹ́ni ò ní ṣí láti lè pa mí lẹ́nu mọ́, èyí tí mo fi lè pọ̀ ní ìgboyà nínú rẹ̀, tí ẹnikẹ́ni ò ní ṣí láti ṣe alátakò àbòjì àbòjìnà fún mi, àyè láti mọ lépa ìjọba Ọlọ́run, àyè láti mọ rìn nínú tó àti òdodo, àti mọ ṣe gbogbo nínú ìfẹ́ rẹ̀, àyè láti mọ jẹ́ sọ́jọ́ ṣẹ́gun nínú rẹ̀, àyè láti mọ tẹ̀síwájú nínú rere. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀. Láti kún bá kún mi fún ẹ̀mí mímọ́ àti iṣẹ́, Olúwa kún fún agbára rẹ̀, àyè kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀. Èyí ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún agbówó mi lójijì. Èyí ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún agbówó mi lójijì ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè jẹ́ alágbára àpáta ìdìgbòlù nínú rẹ̀, iná àti àràjòlù nínú rẹ̀, láti mọ kọlù gbogbo àwọn tí wọ́n pera wọn ní bẹ́ẹ̀ ti pè apanilẹ́numọ́, láti mọ kọlù wọn, láti mọ fi wọ́n ṣẹ̀sín, láti mọ fi wọ́n ṣẹlẹ́yà. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ láti jẹ́ àpáta ìdìgbòlù, iná àti àrà nínú rẹ̀, láti mọ kọlù wọn, láti mọ tẹ̀ wọ́n pa, gbogbo àwọn tí wọ́n pera wọn ní adúnkòkò mọ́ni ni àwọn apanilẹ́numọ́ ni, láti sọ wọ́n di aláìní agbára àti aláìlẹ́nu ọ̀rọ̀. Olúwa kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára mi obìnrin agbówó mi lódìdí.
Tóbi ju ológo jọ, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo fi gbé wọ̀ mí lódìdí. Ìwọ tó ń ṣe ìgbà àti ìmọ̀ bẹ́ẹ̀, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo fi gbé wọ̀ mí lódìdí. Èyí tí mo fi lè jẹ́ alágbára nínú rẹ, iná àti àrẹ àti àpáta àti gbòòrò nínú rẹ, àyìn láti mọ pa gbogbo àwọn tí wọ́n pẹ̀lẹ́ ní apalẹ́nu, láti mọ pa wọn lẹ́nu mọ́, àyìn láti mọ sọ gbogbo wọn darí àlàgbà, láti mọ sọ gbogbo wọn di òkú nígbà tí wọ́n sì wà láàyè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Ọ̀yà sọ méjì àpáta ìdìgbòlò, iná àti àràjọ nínú rẹ sẹ, àyìn láti mọ pa gbogbo wọn lẹ́nu mọ́, gbogbo àwọn tí wọ́n pẹ̀lú àwọn ní àdúnkòkò mi láti mọ pa ẹ̀ lẹ́nu mọ́, àyìn tí wọ́n pẹ̀lú wọn ní alágbára láti mọ jìnnà, láti mọ dako ní. Olúwa, iná ìmọ̀ àtàgbára láti mọ pa wọn lẹ́nu mọ́, àyìn láti gbàgbára lọ́wọ́ wọn, láti sọ wọn tó kó àlàyé. Bàbá, ọ̀yà kún fún ẹ̀mí mímọ́ rẹ, ọ̀yà kún fún agbára rẹ, ọ̀yà kún fún ẹ̀mí mímọ́ rẹ, ọ̀yà kún fún agbára rẹ. Olúwa, kún fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ, iná mímọ́ àti agbára rẹ agbé wọ̀ mí lójijì ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, ní àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ láti mọ jàjàbọ́, láti mọ jàjà yege, àti láti mọ jàjà rere, òtítọ́ àti òdodo, èyí tí ń ṣe ìtófògo àti fún Ọlọ́run alààyè. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, ẹgbẹ́ wọ̀ mí lójijì o. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ayérayé bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí mo fi lè mọ jàjàbọ́, èyí tí mo fi lè mọ jàjà yege, àyè láti mọ borí nígbà gbogbo. Olúwa, kún fún ẹ̀mí àti agbára rẹ. Olúwa, kún fún ẹ̀mí àti agbára rẹ, èyí tí mo fi mọ jàjà ṣẹ́gun nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níbi gbogbo, nínú àjọ ayé mi, nínú àjọ ẹnikẹ́ni lórúkọ òkú jẹ́, àyè tí mo fi mọ jáṣọ tó jáṣọ lọ nínú rẹ. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, bàbá, gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún, gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára láti mọ lékè, láti mọ borí, láti mọ jàjà yege. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ lọ́wọ́ gbé wọ̀ mí lódìdí. Ológo tó lógo, iná ẹ̀mí mímọ́ rẹ gbé wọ̀ mí lódìdí. Àtòbíjọ ológo tó ní ògo, ọ̀yá kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ. Àní kún fún ẹ̀mí mímọ́. Àní kún fún agbára rẹ. Láti kọ̀ ya iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo tẹnu, Olúwa gbé wọ̀ mí lódìdí. Olúwa gbé wọ̀ mí lódìdí. Ọ̀yá sọ bí agbára àti aṣọ tó ṣe nínú rẹ sẹ. Ọ̀yá kún fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ nínú rẹ. Ọ̀yá kí n di ẹni tí a kì í dí lọ́wọ́, tá a kì í nira, tá a kì í rọ, tá a kì í gbógun tì, tá a kì í robi sí. Kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí ó mú ọ̀rọ̀ rẹ wá sí ìmúṣẹ ní ayé mi, tó sọ wípé kí ni ẹni tó bá fi mí ré ni wọ́n fi ré, ẹni tó bá fi mí bú ni wọ́n fi bú, ẹni tó bá gbógun tì mí ni wọ́n yóò parun. Olúwa, iná ẹ̀mí mímọ́ àti agbára tí ó fi di ọ̀rọ̀ rẹ múlẹ̀ ní ayé mi, tí fi di akiyọlẹ́nu, akinira, akígbógun tì, akídádúró, Olúwa gbé wọ̀ mí lórí. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Bàbá, gbé wọ̀ mí lódìdí. Ayérayé, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe. Ẹlẹ́dàá Ọlọ́run àwọn ọmọ ogun, ya kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí ó fìdí ọ̀rọ̀ rẹ múlẹ̀ nínú ayé mi pátápátá, èyí tó sọ wípé kíni ẹni tó bá fi mí ré ni wọ́n yóò fi ré, ẹni tó bá fi mí bù ni wọ́n yóò fi bù, ẹni tó bá gbógun tì wọ́n yóò gbógun tì, ẹni tó bá yọ lẹ́nu wọ́n yóò yọ lẹ́nu, ẹni tó bá gbógun tì wọ́n yóò parun pátápátá. Ọlọ́run ayé, iná ẹ̀mí mímọ́ àti agbára tí ó fìdí ọ̀rọ̀ rẹ múlẹ̀, ya gbé wọ̀ mí lódìdí, èyí tí yóò fi di àní ohun àríṣà, àní ẹrù àti jìnnìjìnnà fún gbogbo àwọn ẹni bẹ́ẹ̀ ní gbogbo oró, èyí tí yóò fi di ẹni tí a kì í gbógun tí a kì í rọ, tí a kì í nira, tí a kì í dojú kọ fún ibi. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ̀, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi jẹ́ alágbára tí a ṣe tó tẹ́gbẹ́ nínú rẹ̀ o, èyí tí ń dàbí padà sórí ilé àṣà padà sórí ìgbè tó lọ lépa ègún tàbí sórí ilé ògùn. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi di ẹ̀rù jẹjẹ àti iná àti ara àti apáta ìdìbò nínú rẹ̀ pátápátá fún àwọn ẹni. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ sẹ́, èyí tí ó fi di ọ̀rọ̀ rẹ̀ múlẹ̀ nínú ayé mi, wípé àní tó bá fi mílẹ̀ ní òfin, tó bá fi mílẹ̀ ní òfin, tó bá gbógun tì wọ́n yóò parun. Bàbá, ya kún fún ẹ̀mí mímọ́. Ó yá kún fún agbára rẹ̀. Ó yá kún fún ẹ̀mí mímọ́. Ó yá kún fún agbára rẹ̀. Ó yá kún fún ẹ̀mí mímọ́. Àní iná ẹ̀mí mímọ́ àti agbára mo fi agbó wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo fi agbó wọ̀ mí lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ láti mọ lébà, láti gba gbogbo ẹ̀tọ́ àti ìpín àti ògo mi padà. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Alágbára gíga jùlọ, iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè agbówọ̀ mi lódìdí. Ìwọ Ọlọ́run alẹ́ ni tí kì í wọ́n Ọlọ́run tí kì í lé tí kì í bá ní. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè agbówọ̀ mi lódìdí. Ìwọ Ọlọ́run àwọn ọmọ ogun o, ajagun ṣẹ́gun, ajagun mólú, iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè agbówọ̀ mi lódìdí. Àìní láti mọ lé wọn bá, àìní láti mọ gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi padà láì kó ẹyọ kan, àìní gbàgbọ́ lọ́jọ́ gbogbo níbi kí gbogbo. Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún agbówọ̀ mi lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún agbówọ̀ mi lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo agbówọ̀ mi lódìdí. Àìní láti mọ lé wọn bá, àìní láti mọ kọlù wọn, àìní láti mọ gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti ògo mi padà láì kọ ẹyọ kan, àìní síwájú àti síwájú ṣe. Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára tí kì í sú tí kì í rẹ̀, àìní láti mọ kọlù àwọn ẹni bí, àìní láti mọ gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti ògo àti ìpín mi padà pátá, àìní láì kọ ẹyọ kan, láì sì mẹsẹ̀ nígbà gbogbo ọjọ́ gbogbo níbi gbogbo. Olúwa kún fún ẹ̀mí mímọ́ sẹ̀, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bẹ̀rẹ̀ agbówọ̀ mi lójijì ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. À ń lọ nígbà keje. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀, kí n bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ èyí tó lógo tó tayọ tí ẹ̀rẹ́gbẹ́ tó lódì wọn ní àyè tó dáyé ṣẹ́kù, èyí tí yóò mú kí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ní ọ̀nà igba àmọye igba wọ́n sì máa jàǹfààní rẹ̀, ayé wọ́n sì máa gba ìgbàlà, wọ́n sì máa yin orúkọ ológo. Àmọye ènìyàn náà nípasẹ̀ títí wọn náà wọ́n tún máa rí ìgbàlà tí wọ́n tún máa yin orúkọ sí ẹ, tí wọ́n tún máa yin orúkọ ológo pẹ̀lú àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ẹlẹ́dàá, ìwọ Ọlọ́run atóbi jùlọ, bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bẹ̀rẹ̀ agbówọ̀ mi lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bẹ̀rẹ̀ agbówọ̀ mi lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ àyìn láti mọ kóòrè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní àyè tó láyé sọ́kùnrin àyè akùnrin àṣẹ tọ́bẹ̀ tí kò sáyè tí kò ní sáyè láti gbà àìní kóòrè ayọ̀ èyí tó kún fún ògo, ọlá, ìwà, wúrà, fàdákà, àtọrọ̀ àtòwò rere gbogbo pátá tó bẹ́ẹ̀ tí kì í ṣe láti gbà débi wípé àmọye gba àwọn ènìyàn lọ́nà gba àwọn ènìyàn àní wọ́n mọ jàǹfààní nínú rẹ̀, ayé wọ́n sì mọ kún fún ìgbàlà rẹ̀, ayé wọ́n sì mọ kún fún ìyanu rẹ̀, àní wọ́n sì jẹni tó ń gbórúkọ rẹ̀ tó yọ orúkọ lógo. Ìjẹ́ pé nípasẹ̀ títí àwọn náà àpọ̀lọpọ̀ àwọn ènìyàn láàmọye àní wọ́n tún mọ rí ìgbàlà rẹ̀, wọ́n tún mọ jẹ́ ti orúkọ lógo. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ tó wá, ó yá gbówó mi àìní láti mọ kóòrè ayọ̀ èyí tó kún fún ògo, ọlá, ẹwà, wúrà, fàdákà àti gbogbo sí oríire pápátá látòrí látòrí tèmi mímọ́ rẹ̀. Ó yá kún fún ẹ̀mí mímọ́, ó yá kún fún agbára rẹ̀, ó yá kún fún ẹ̀mí mímọ́, ó yá kún fún agbára rẹ̀, ó yá kún fún ẹ̀mí mímọ́, ó yá kún fún agbára rẹ̀, ó yá kún fún ẹ̀mí mímọ́, ó yá kún fún agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo fi gbówó mi lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, àánú Ọlọ́run, àánú Jésù Kristi, àánú Ọlọ́run, àánú Jésù Kristi, ó yá sọ mí di nílà. Gbogbo tí ń jẹ́ ẹ̀tọ́ àti ìpín mi àti ògo mi, ó yá dá padà sínú mi. Àánú Ọlọ́run, àánú Jésù Kristi, bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, ó yá gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ìpín mi, ire ayé mi, ó yá dá padà sínú mi. Mo ṣetán láti lò wọn. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ó bí ọjọ́ lè ṣe mọ́, mo ké o ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Àánú Ọlọ́run, àánú Jésù Kristi, ó yá gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, pè mí, ire mi, ayọ̀ mi, ó yá dá padà sínú ayé mi báyìí. Ó yá gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, pè mí, ire, ayọ̀ mi àti gbígbà àti àṣeyọrí nínú ògo mi, ó yá dá padà sínú ayé mi báyìí. Àní kí gbogbo ẹ̀kọ́ di lílò fún mi láì mú ní àkàndá dání, kí gbogbo ẹ̀kọ́ di lílò fún mi láì mú ní àkàndá dání. Ó àánú Ọlọ́run wọ̀dà, àánú Jésù Kristi wọ̀dà. Ìjẹ́ mo sọ̀rọ̀ àṣetẹ̀lé ní orúkọ Jésù Kristi. Ó yá gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ògo mi, ìpè mi, ire mi, ayọ̀ mi, ìgbéga mi, àṣeyọrí rere mi, ìrere gbogbo, ó yá dá padà sínú ayé mi báyìí, ó yá dá padà sínú ayé mi báyìí, ó yá dá padà fún mi báyìí, ó yá dá padà sínú ayé mi báyìí. Àìlẹ́ ẹ̀kọ́ ẹyọ kan, ó yá dá gbogbo ẹ̀ padà sínú ayé mi. Àìlẹ́ ẹ̀kọ́ ẹyọ kan, ó yá dá gbogbo ẹ̀ sínú ayé mi. Àìkọ́ ẹyọ kan, ó yá dá padà sínú ayé mi. Àìkọ́ ẹyọ kan, ó yá dá gbogbo ẹ̀ sínú ayé mi. Ọ̀ọ́ àánú Ọlọ́run wọ́n ni mo kékeré, ó yá dá gbogbo ẹ̀tọ́ àti ògo àti pé mi àti ire padà sínú ayé mi. Àìní láti ó di lílò fún mi láì múra kan dání. Àìgbọ́ ẹ̀kọ́ di lílò fún mi láì múra kan dání orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo rí àánú àti ìrọ̀fẹ́ Ọlọ́run gbà. Ìdí ni mo ṣe rà ṣe jáde. Gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ìpín mi, ire mi, mo gbà padà tèlètèlè láìkọ ẹyọ kan, ẹ dá gbogbo ẹ̀ padà fún mi. Nítorí pé mo rí àánú Ọlọ́run àti ti Jésù Kristi gbà. Mo sọ̀rọ̀ Àṣẹ tẹ̀lé gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ìpín mi, ire mi, mo gbà padà. Ọ̀yá tẹ̀lé-tẹ̀lé, ẹ dá gbogbo ẹ̀ padà fún mi láì kọ ìyọkan. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àìbíyọ̀ ọjọ́ mi ṣe mọ́ nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè. Èmi sọ̀rọ̀ o, àṣẹ tẹ̀lé láti inú májẹ̀mú àti agbára Ọlọ́run alààyè wa. Èyí tó pé mo rí àánú Ọlọ́run gbà, mo rí àánú Jésù Kristi. Gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ògo mi, ìpín mi, ire mi, ayọ̀ mi àti gbígbà mi, mo gbà padà. Ó yá tẹ̀lé-tẹ̀lé, ẹ dá gbogbo ẹ̀ padà fún mi. Àní mo gbà gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ògo mi, ire mi àti gbígbà mi, gbogbo tàti ṣe ọ̀rẹ́ mi àti gbogbo lẹ́ẹ̀kan ẹ̀kan, mo gbà padà ní orúkọ Jésù. Ẹ dá gbogbo ẹ̀ padà fún mi. Àní mo gbà gbogbo ẹ̀ padà ní orúkọ Jésù. Ẹ dá gbogbo ẹ̀ padà fún mi. Àní mo gbà padà ní orúkọ Jésù. Ẹ dá gbogbo ẹ̀ padà fún mi. Gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, gbogbo tí ń ṣe ire mi, gbogbo tí ń ṣe ayọ̀ mi, àní gbogbo tí ń ṣe ìgbéga ṣiṣẹ́ ire mi, àní mo gba gbogbo ẹ̀ padà lẹ́yìn kọ̀yọ̀ kan ní orúkọ Jésù. Ẹ dá gbogbo ẹ̀ padà fún mi. Àánú Ọlọ́run ti gbà láyé mi o. Àní mi ti rí àánú Ọlọ́run gbà, mo ti rí àánú Jésù Kristi gbà, àánú àti oore ọ̀fẹ́ àti ojú rere Ọlọ́run, àní mo ti rí gbà ní orúkọ Jésù. Mo pàṣẹ, ọ̀yá gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti ire mi àti ìgbéga àti àṣeyọrí mi, ọ̀yá mo gbà padà tẹ̀lé-tẹ̀lé, ẹ dá gbogbo ẹ̀ padà fún mi. Ní tẹ̀lé-tẹ̀lé, ẹ dá gbogbo ẹ̀ padà fún mi. Tẹ̀lé-tẹ̀lé, mo dá gbogbo ẹ̀ padà fún mi ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ògo ayé mi ò bẹ̀rẹ̀ sí fò níbi gíga ju tàtẹ̀yìnwá lọ. Ọjọ́ yọ tuntun, ọ̀yá ìwọ náà mọ yọ tuntun fún mi, mọ tàn ní ọ̀tun ní rere fún mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi ni mo pa ní àṣẹ. Ìwọ ògo ayé mi, gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi. Ètò pé àṣẹ àti dá mi láre nípa àánú àti oore ọ̀fẹ́ Ọlọ́run àti ti Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù Kristi àfi dá mi láre àti sọ mi di mímọ́. Ọ̀yá àní bí ọjọ́ ṣe yọ tuntun ní ojoojúmọ́, ọ̀yá ìwọ náà mọ yọ tuntun fún mi ní orúkọ Jésù Kristi. Ìwọ ògo ayé mi ní ọmọ yọ tuntun ní orúkọ Jésù Kristi. Ọ̀yá mọ̀ fọ̀ níbi gíga ní ọ̀tún jáde wá ní orúkọ Jésù Kristi. Ògo ayé mi, wọ́n ni mo bá sọ̀rọ̀ ní orúkọ Jésù Kristi. Àìrí mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé pẹ̀lú láti inú májẹ̀mú àtàgbọ́rọ̀ Ọlọ́run alààyè wa. Èyí tó pé èmi ti rí àánú gbà àti pèjẹ Jésù Kristi dá mi láre àti sọ mi di mímọ́ sẹ́. Ọ̀yá àní bí ọjọ́ sí yọ tuntun lójoojúmọ́, ìwọ ògo ayé mi yà mọ yọ tuntun, àìní ju tàwọn ọjọ́ yòókù lọ. Ọ̀yá mo fọ̀ ní ọ̀tún níbi gíga ju tàwọn yòókù lọ fún mi. Ọ̀yá àní níbi gíga, ọ̀yá mo farahàn fún mi. Ọ̀yá ní orúkọ Jésù, ọ̀yá mo yọ tuntun. Ọ̀yá túbọ̀ mo tàn ní ọ̀tún ju bó ti tàn lọ. Ọ̀yá mo farahàn ní ọ̀tún bó ti farahàn lọ. Á tún mo gbilẹ̀ sí ní ọ̀tún bó ti gbilẹ̀ lọ. Á tún mo gbòòrò sí ní ọ̀tún bó ti gbòòrò lọ. Àì bó ti gbòòrò pa ayé mi ní orúkọ Jésù Kristi mo bá ṣe. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́, alátìlẹ́yìn fún mi láti bí mímọ́ wa, láti Síónì wá. Nítorí pé a ti dá mi láre, a ti dá yín láre nípa ẹ̀jẹ̀ Jésù Kristi, kò sí ìdálẹ́bi kankan fún yín mọ́ nípa oore ọ̀fẹ́ àtàánú àti Ọlọ́run alààyè, nípa oore ọ̀fẹ́ àánú àti oore ọ̀fẹ́ Ọlọ́run alààyè àti ti Jésù Kristi. Nítorí pé a ti dá mi láre, a ti dá yín láre nípa ẹ̀jẹ̀ Jésù Kristi, nípa oore ọ̀fẹ́ àánú àti oore ọ̀fẹ́ Ọlọ́run àti ti Jésù Kristi. Ọ̀yá ìdálẹ́bi kankan kò sí fún yín, kò sí fún mi mọ́. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, ohun tó máa ṣẹlẹ̀, tẹ́ fi tọ̀ mí àti fi tọ̀ rẹ̀ tá fi pàdé ara wa láti jíṣẹ́ àmì fún mi, kọ́bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́, alátìlẹ́yìn fún mi láti ibi mímọ́ wá, láti Síónì wá, nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè, láti orí ìtẹ́ mímọ́ Ọlọ́run alààyè wá, gẹ́gẹ́ bí Ọlọ́run sì fìdí rẹ̀ múlẹ̀. Ooo, nítorí pé àti dá mi láre, àti dá yín láre nípa ẹ̀jẹ̀ Jésù Kristi, àánú àti oore ọ̀fẹ́ Ọlọ́run alààyè ó ti ṣe tẹnì kọ̀ọ̀kan wọn ní àṣẹ pé kò sí ìdálẹ́bi fẹ́ni kọ̀ọ̀kan wa mọ́. Èyí mo ṣe ké o, ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, ohun tó máa ṣẹlẹ̀, èyí tẹ́ fi tọ̀ mí àbí tí fi tọ̀ yín lọ, àbí tá fi pàdé ara wa láti jí sàyọ̀ mi fún mi, láti sọ mi di ògo ńlá, ògo ayérayé tí ó tàn tó gbúyọ tẹ́nìkẹ́ni ò lè bò mọ́, tẹ́nìkẹ́ni ò lè gbé pamọ́, láti sọ mi di ògo ńlá tẹ́nìkẹ́ni ò lè dojú kọjá dúró àbí dí lọ́nà, àì láti sọ mi di ẹni o ẹni gíga tí ń ga sísì ga tí ó sì mọ lékè sí lójoojúmọ́ tẹ́nìkẹ́ni ò lè mú wálẹ̀, láti mọ mú gbogbo òrẹ́ rere mi wá sí ìmúṣẹ, àì láti mọ mú mi ṣàṣeyọrí ohun rere gbogbo. Ọ̀yá àní ìṣẹ̀lẹ̀ kọ́ bẹ́ẹ̀ sì ń ṣẹlẹ̀ báyìí, àní ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, ohun tó máa ṣẹlẹ̀ tẹ́ fi tọ̀ mí láti fi tọ̀ mí láti padà ara wa, àní tẹ́ fi mọ̀ ṣẹlẹ̀ mi akọ́ bẹ́ẹ̀ sì ń ṣẹlẹ̀ báyìí, àní tó yẹ pé kò sí ìdíwọ́ àbí ìdènà àbí ìdádúró àbí ìdènà kankan fún ẹ̀yin àti ẹ̀yin mọ́, kò sí ìdálẹ́bi àti ìdájọ́ kankan fún ẹ̀yin àti ẹ̀yin mọ́. Ìjọba àánú àti oore ọ̀fẹ́ Ọlọ́run wa láàyè nípa ẹ̀jẹ̀ Jésù Kristi ó ti dá wa láre. Àánú àti oore ọ̀fẹ́ Ọlọ́run àti Jésù Kristi nípa oore ọ̀fẹ́ àti Jésù Kristi ó ti dẹ́mi àti ẹnìkan láre. Ọ̀yá ẹ̀bẹ̀ sọ̀mí wá, ẹ̀bẹ̀ sípàdé mi, àlẹ́ ẹ̀bẹ̀ jísà yọmi fún mi orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù rẹ̀ mẹ́ta.
Ẹ̀yin iná la fi run Sódómù àti Gòmórà run, tí ó sì kù nǹkan kan nílùú Sódómù àti Gòmórà. Ọ̀yá, gbogbo ẹ̀yin ayọnilẹ́nu ayé mi, gbogbo ẹ̀yin abínú ògo ayé mi, gbogbo ẹ̀yin adinára ayé mi, mo rọ òjò iná ìtókùn fún yìnyín iná irú ìtòrú Sódómù àti Gòmórà lórí lórí àti ẹ̀yin àti gbogbo agbára yín. Ọ̀yá, ẹ run dànù láì kù síbi kankan. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀yin iná la fi run Sódómù àti Gòmórà run láì kú ohunkóhun kan níbẹ̀, láì dán ohunkóhun kan ṣe. Ọ̀yá, gbogbo ẹ̀yin ayọnilẹ́nu anára ìfúngbòjáde ayé mi, gbogbo ẹ̀yin agbógun ti ògo àti ní àti ṣeré àti gbéga mi, èmi ò fẹ́ mẹ́rin tẹ̀ ń ṣe, ẹ̀bọra wo lẹ̀ ń ṣe, ìjọba wo lẹ̀ ń ṣe, ìgbìmọ̀ wo lẹ̀ ń ṣe, kọ̀ọ̀kan mi. Àní ní orúkọ Jésù Kristi, mo wọnú agbára àti májẹ̀mú àti àṣẹ Ọlọ́run àlàyé lọ. Ìtòkọ́ Ọlọ́run gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ rẹ̀ lọ, ó sì dá mi láì ṣe bó ṣe tèmi ní àṣẹ pé ìdálẹ́bi kan kò ṣe fún mi mọ́. Ọ̀yá, àti ẹ̀yà àti gbogbo agbára yín, iná àti yìnyín iná ọ̀run ya ó rọ̀ lẹ́yìn lórí báyìí, àti gbogbo ẹ̀rùn dànù. Àní mo pe iná àti yìnyín náà, irú ètò Sódómù àti Gòmórà run, mo pè lóyún lórí àti ẹ̀yin o, àti gbogbo agbára yín, àti gbìmọ̀ àti ìjọba àti pẹpẹ yín, àti ẹ̀fọ́ àti ìjọba yín. Ọ̀yá, àní ẹ̀rùn dànù láì kò síbi kankan. Mo ní ẹ̀rùn dànù láì kò síbi kankan. Ọ̀yá, iná àti àwọn ọjọ́ olóró ojú orin pàpàtà ìjọba láti fìdí rẹ̀ múlẹ̀ wípé iná ṣáájú olówó sì jó gbogbo àwọn ọ̀tá rẹ̀ run. Ọ̀yá, gbogbo yín pátápátá àti ìjọba yín àti agbára yín àti ògbẹ́ yín àti ìbòsí ayé àti òsì ayé, ọ̀yá, àní iná àti táwọn ojú orin pápátá, iná àtàwọn ojú orin pápátá, bẹ́ẹ̀ ni oyún padà sọ̀rọ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ohun rere ọ̀tun mìíràn tó tún ṣe ní ayé mi, fún ìgbéga ọ̀tun tó tún mú bá ayé mi ju tàtẹ̀yìnwá lọ. Màá tún sọ wípé síwájú àti síwájú, mo gbọ́ ògo lọ. Lẹ́yìn rẹ̀, iná ẹ̀mí mímọ́, agbára àti àṣà àtijọba láti mọ̀ sọ̀kalẹ̀, láti mọ̀ kọ́ wa, láti mọ̀ tọ́, láti mọ̀ darí wa ju bó ṣe ń ṣe lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé o. Mo dá gbogbo òye padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé o, fún iṣẹ́ àṣepé ìgbàlà ọ̀tun mìíràn rere tó tún ṣe ní ayé mi ní òwúrọ̀ yìí, fún ìgbéga ọ̀tun rere mìíràn tó tún jẹ́ kó jẹ́ tèmi, àní fún òṣèlú ògo ọ̀tun mìíràn tí wọ́n tún ṣe mí ní ògo, ó fún gbogbo ilẹ̀kùn ayọ̀, ògo ilẹ̀kùn gbígbà rere mìíràn tó tún ṣe fún mi. Olúwa, fọwọ́ ọ̀tún agbára rẹ tí wọ́n tún fi dì mí mú, tó tún fi gbé mi ló, tó tún fún mi táyé ojú àti wọn lọ. Mímọ́ mímọ́ lógo jọ, mo sọ wípé o ṣé. Gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Ìjẹ́ síwájú àti ọ̀yá, mo gba ògo lọ, ọ̀yá, mo jẹ́rìí agbára rẹ lọ, mo fi àjùlọ rẹ hàn. Ọ̀yá, túbọ̀ dá mẹ́rin kò sí dá mẹ́rin, láti mo ṣàṣepé àánú ayé bó ṣe ń ṣe lọ. Jẹ́ kí ògo yóò túbọ̀ jẹ́ ti bó ṣe àní ẹwà àti ògo kó tó rẹ bó ṣe rí lọ, kí gbogbo ògo túbọ̀ jẹ́ bó ṣe tirẹ̀. Èyí tí mo tún ṣe kéré kan sí bàbá, iná ẹ̀mí mímọ́, agbára àṣẹ ìjọba rẹ ti wà létí tóbi rẹ, wàá túbọ̀ sọ̀kalẹ̀ bó sọ̀kalẹ̀ lọ, wàá túbọ̀ kọ́, wàá túbọ̀ tọ́, wàá túbọ̀ darí lọ bó ṣe darí lọ, wàá túbọ̀ gba gbogbo ògo, wàá túbọ̀ gba gbogbo nínú gbogbo tẹ̀ ìjọba lọ. Jẹ́ káyé kó túbọ̀ polongo tó tóbi bó ṣe polongo lọ, kó ògo yìí ló túbọ̀ jẹ́ tiwọn náà wà láyé. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ẹ má ṣe ká gbàgbé jọ́ 15, ó kù jọ́ mélòó kan sísìn ìsinmi tí ń bọ̀ yìí, òun náà ni láti yin Ọlọ́run lógo, yin ọjọ́ kan láàrin oṣù yẹn, 15 oṣù. Ẹ jẹ́ ká múra sílẹ̀ láti yin Ọlọ́run lógo, láti kọrin, láti jó, láti yọ̀, láti dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run yẹn. Bá a ṣe ń yin yẹn, bẹ́ẹ̀ ni ayé wa tó ń gba ìgbéga àti ògo ọ̀tun tuntun, agbára àti okun àti ìmísí àti ẹ̀mí mọ́ta nílò láti lè yìn ju bá a ṣe lérò àti bá a ṣe fẹ́ lọ. Ọlọ́run yóò gbé wọ̀ wá. So ìyanu yóò túbọ̀ mọ́ tẹ̀síwájú, yóò túbọ̀ mọ́ búyọ nínú ayé wa bó ṣe búyọ lọ, yóò sì mọ́ gbòòrò sínú ayé bó ṣe ń gbòòrò lọ, ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín ní orúkọ Jésù. Bàbá mi àtọlọ́run mi, fún mi nírànwọ́ rẹ, kí lè ro ká gbogbo ayé pátápátá o, lọ́lá orúkọ rẹ, ọba ayérayé. Bàbá mi àtọlọ́run mi, ológo dídán, fún mi nírànwọ́ rẹ, tóbi jùlọ, kí lè ro ká gbogbo ayé pátápátá ó lọ́lá orúkọ rẹ, ìjìnlẹ̀ ìfẹ́. Bàbá mi àtọlọ́run mi, ọba àwọn ọba ò, fún mi nírànwọ́ rẹ, ẹ̀rù jẹjẹ ó kí lè ro ká gbogbo ayé pátápátá ó lọ́lá orúkọ rẹ, Ògo ni forúkọ rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. A sọ wípé o ṣé fún títóbi àti agbára rẹ. Gba ọpẹ́ àti ìyìn ní orúkọ Jésù, gba ọpẹ́ àti ìyìn títí la ó mọ ìyìn ọ́, la ó mọ gbọ́ orúkọ rẹ ga, láti mọ fògo forúkọ ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́, ó bùkún wa, ó gbé wa ró, ó sọ wa dayọ̀, ó sọ̀nà wa ní rere, àti àwa tí a wà níbí àti gbogbo àwọn tí wọ́n gbọ́ wa tí wọ́n wà, ayé ẹnì kọ̀ọ̀kan wa ọbẹ̀ sì tún ògo bọ́nú ògo, inú ọlá bọ́nú ọlá, inú gbéga bọ́nú gbéga. Ẹnikẹ́ni nínú wo tó mọ ìdààmú àti kòrò mọ́ ẹ̀yà gbogbo ní tí a ti jí lọ nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa lọ́jọ́ tó ti pẹ́, kálukú gbà tiẹ̀ padà láìpẹ́ ọyọ́ kan nípa ìrànlọ́wọ́ àtìlẹ́yìn àtagbára àti oore ọ̀fẹ́ Ọlọ́run. Kálukú gbà tiẹ̀ padà láìpẹ́ ẹ̀kọ́ láìkó síbi kankan. Bẹ́ẹ̀ ni orí kò yí padà, gbogbo ògo sì jẹ́ ti Ọlọ́run alààyè. Oore ọ̀fẹ́ ti bọ́bọ̀ ìmọ̀ ó sì fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀ ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje o. Hallelujah, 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 hallelujah. Ògo fàlùkù.
Àmín, àmín.